Subscribe to my subscribe.
Ah! Ìyábọ̀ Òjó ti jáde o. Ìyábọ̀ Òjó ti jáde tán. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ó tún ṣe èyí tán, ó tún sọ eléyìí tán. Ìyábọ̀ Òjó, kí ló dé ẹ? Kí ló dé, Ìyábọ̀ Òjó? Kí ló dé ẹ? Kí ni gbogbo ọmọ Nàìjíríà ṣe fún ẹ? Kí ni gbogbo àwọn ẹbí Alọ́ba, kí ni wọ́n ṣe fún ẹ? Ẹ lólùfẹ́ mi, Ìyábọ̀ Òjó tún ni o. Ìyábọ̀ Òjó tún ni, òun ló tún jáde tán o. Òun ló sọ wípé àní rí justice fún Mohbad. Ó ní kàkà kí a rí justice fún Mohbad, ó ní gbogbo nǹkan tóun ní pátá lòun máa fi jà. Ó ní gbogbo nǹkan tóun ní pátá òun lòun máa fi fight. Ó ní Wùnmí ló ní justice. Ó ní gbogbo àwa tá a sọ pé àwọn justice fún Mohbad yẹn, ó là ń tọ́ra wa jẹ ní o, ó là ń tọ́ra wa jẹ ní. Ó ní owó tóun ní, agbára tóun ní, tó bá kù last blood ní ara òun, òun máa fi fight fún Wùnmí. Ó ní Wùnmí ló ní justice. Hey, gbogbo ẹ̀yin ọmọ Naija, gbogbo ẹ̀yin olólùfẹ́ justice for Mohbad, ń tà tún gbọ́re o, ń tà tún gbọ́re o. Ìyábọ̀ Òjó ní àní gba justice fún Mohbad o. Ìyábọ̀ Òjó ti jáde tán, ó ní àní gba justice fún Mohbad o. Ó ní gbogbo nǹkan tóun bá ní lágbára lòun máa fi fight, títí kan last blood òun lòun máa fi fight fún Wùnmí, pé Wùnmí ló ní justice, pé àwa tá a sọ pé àwọn wá justice fún Mohbad, pé à ń tọ́ra wa jẹ ni. Ẹ jọ, ẹ̀yin lólùfẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ni ọmọ Ìyábọ̀ yìí gbé mi? Irú agbára wo ló ní? Ta ló wà lẹ́yìn ẹ̀ tó ní tọ̀bẹ̀? Ta ló ń gúnyán fún tó ní tọ̀bẹ̀ òṣòro ẹ́? Nígbà tí gbogbo ọmọ Nàìjíríà sọ pé àwọn ń wá justice, tí wọ́n kan wá jáde tó wá sọ wípé kò sí justice, ah, nílùú tó lọ́ba, tó níjòyè, nílùú tó lólórí, tó dẹ̀ tún lófin, ìwọ wá ní kò sí justice, àwọn ò ní gba justice. Ah, àwọn kan ti ń lérí iṣẹ́ pé bọ́n bá gbà lójú ayé ẹ̀, wọ́n á gbà lẹ́yìn ẹ̀ o. Ìyábọ̀ Òjó, ò dẹ̀ kọ́wọ́ ọmọ ẹ̀ bá ṣọ, ò dẹ̀ kọ́wọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó ò fi jólẹ̀? Ṣé wàá rí i pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti wá ń fi ẹsẹ̀ méjèèjì tiro báyìí o. Ṣé o ti rí i pé àwọn tó confirm pé o wà nínú ilé níjọ́ tí Mohbad jáde láyé, ṣé ẹ ti rí i pé wọn ò parọ́ báyìí? Ṣé ìfẹ́ Wùnmí náà ló wá ní dé stage yẹn tó fi sọ wípé tó, because bó o ṣe jáde síta yìí, rántí pé the whole Nigeria wọ́n ti gbọ́ gbogbo statement tó sọ. Bó tiẹ̀ ti lè jẹ́ pé àwọn olólùfẹ́ mi kan sọ pé àwọn ò tí ì gbàgbọ́ pé Ìyábọ̀ lè sọ bẹ́ẹ̀. Mo ló kúkú sọ, mo ló sọ. Àwọn olólùfẹ́ mi kan sọ pé àwọn ò tí ì gbàgbọ́ pé because àwọn ò mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́, àwọn ò mọ nǹkan tó ń gbénú ẹ̀ tó fi lè sọ wípé gbogbo nǹkan tóun bá nílò òun máa fi jà, pé Wùnmí ló ní justice, Wùnmí ní justice yẹn máa fífọ̀. Ó ti wá ń fún èmi náà lára ń sìn wípé àwọn tó sọ pé ó wà nù léńjọ yẹn, òun ṣe Indomie, àṣàlà làwa rò pé wọ́n ló ń dáná bá a ṣe ń gbọ́ láti lẹ̀ náà. Nísìnyí wọ́n ní wọ́n gọ́gọ́ ló wà nù lé pé òun ṣe Indomie, pé ó wà ń bẹ̀, tó túmọ̀ sí pé o mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. You were there, because bó o ṣe ń kọ́fà Wùnmí yìí, ó dàbẹ́ ni pé àṣírí kan jọ wà láàrin yín. Èmi ò rò pé ìfẹ́ Wùnmí ló ní dé stage yẹn, because èmi ò rò pé èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn kó gbé ẹrù tiẹ̀ kalẹ̀, kó wá gbé ẹrù ẹlẹ́rù, kó wá gbé lórí ara títí ẹ̀. Èmi ò rò pé èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn débẹ̀ o. Irúfẹ́ tó ní sí Wùnmí yìí, ó dàbẹ́ ni pé àṣírí kan jọ wà láàrin yín ni, because tí kò bá sí àṣírí láàrin yín, o ò ní gbẹ́rù tiẹ̀ sílẹ̀ kó o gbé ẹrù Wùnmí sórí. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, sórí ibi tó ń bá ọ̀rọ̀ ẹ lọ yìí, àfàìmọ̀ káwọn ọmọ Nàìjíríà má máa sọ òkò fún ẹ, àfàìmọ̀ kán má máa sọ òkò fún ẹ tó bá pàdé ẹ. Ṣé o mọ̀ pé mò ń wọ̀nù ẹ, mò ń bẹ́ ẹ sọ ẹ, mò ń pass message sí ẹ dẹ́ẹ́dẹ́ mìíràn họ? Àwọn ègún ló sọ bẹ́ẹ̀.
Kọ́wọ́ ẹ̀ mọ́ ẹ báṣọ, ó kọ̀, ó sọ pé ò ní gbọ́. Èmi ò mọ nǹkan tó ń gbénú ẹ o, èmi ò mọ nǹkan tó ń gbénú ẹ. Ó kàn ń dójú ti àwọn theatre association ni, ó ń dójú ti ẹgbẹ́ tíátà. Ọlọ́run, ó ń dójú ti ẹgbẹ́ tíátà. Ó yẹ káwọn theatre association kan dìde, kọ́ discipline yẹn. You need to be disciplined, I'm telling you. Ó yẹ káwọn theatre association kan dìde, kọ́ discipline yẹn pẹ̀lú irú ìwà tó ń hu, because òun bá wọn lójú jẹ́. Tó bá máa sọ́nsìn yìí, tó bá máa bú ẹ́ sìn yìí, wọ́n á bú ẹ mọ́ ọmọ ní tíátà. Wọn ò dẹ̀ ní mọ̀ wípé wọn ò kọ́ ẹ bẹ́ẹ̀ nínú tíátà. Ìwọ ló mọ ibi tó ti rí ìwà tiẹ̀ tó ń hù. Wọn ò kọ́ ẹ bẹ́ẹ̀ nínú tíátà o. Gbogbo àwọn ọ̀gá tó kọ́ wa níṣẹ́, ìwà ìrẹ̀lẹ̀, ìwà gidi, wọ́n ní ká má bójú àwọn jẹ́ ń ta, òun náà máa ń kọ́ wa. Ẹ má bójú wa jẹ́ ń ta o, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ má bójú wa jẹ́ ń ta o. Ìwọ tí ń bójú àwọn ọ̀gá ẹ jẹ́ báyìí sìn, o bójú àwọn ọ̀gá ẹ jẹ́, o bójú àwọn ọkọ àárọ̀, o ti bójú ẹ̀jẹ̀ báyìí. Muka Ray tó kọ́ ẹ níṣẹ́ tíátà, o ti bójú ẹ̀jẹ̀ báyìí sìn. Ìdílé Muka Ray tó kọ́ ẹ ní tíátà, Muka Ray fún ara wọn, bàbá lásù, gbogbo wọn, o ti bójú wọn jẹ́ báyìí sìn. Theatre association in general, o ti bójú wọn jẹ́ báyìí sìn. Ẹ ńgbà tó bá lè jáde tó ń sọ irú ọ̀rọ̀ dọ̀tí báyìí lẹ́nu, ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ dẹ̀ tí wọn gbọ́dọ̀ máa bá lẹ́nu ọmọlúàbí. Gbogbo the whole Nàìjíríà ń wá justice fún yàn, ìwọ ní wọn lè rí justice, pé Wùnmí ni wọ́n máa back up, pé gbogbo nǹkan tó bá ní òun ló máa fi support Wùnmí. Ẹ̀yin ló lè fẹ́ mi, ẹjọ́, ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral jọ. Ìyábọ̀ ló jáde o, òun ló sọ pé àní rí justice. Ìyábọ̀ Òjó, òun ló jáde, ó ní àní rí justice. Ó ní gbogbo nǹkan tóun bá ní lòun máa fi jà, gbogbo nǹkan tóun bá ní òun lòun máa fi tàtàn sí ọrùn ìjọba tó bá fẹ́ fún wa ní justice fún Mohbad, pé wùn wọ́n ní justice yẹn máa pay. Ṣé ẹ ti rí pé àṣírí kan wà láàrin wọn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Torí mi ò mọ nǹkan tí Wùnmí fẹ́ gbẹ, tí Ìyábọ̀ Òjó fẹ́ gbà nù kínní, tí ò bá jẹ́ wípé àṣírí kan jọ wà láàrin Wùnmí àti Ìyábọ̀ Òjó lórí ikú Mohbad. Bóyá wọ́n jọ pa ni, bóyá wọ́n ti jọ pín owó ẹ̀ ni, because tí ò bá jẹ́ pé bóyá ó fẹ́ benefit nǹkan kan bẹ̀, àbí kó jẹ́ pé àkóbá kan wà ń bẹ̀ fún pé, ah, mo dẹ̀ ti involve nínú nǹkan ìṣá, àfi kí n yá tátán. Èmi ò mọ̀ títí Ìyábọ̀ Òjó fi le tó báyìí, èmi ò mọ̀. To be serious note, èmi ò mọ̀. Tó máa sọ pé ó tún lè jáde, kó tún lè sọ irú ọ̀rọ̀ dọ̀tí báyìí jáde lẹ́nu, mo máa jiyàn. Ah, Ìyábọ̀ Òjó, ó ti jẹ́ tán, Ọlọ́run, ó ti jẹ́ tán, Ọlọ́run, pẹ̀lú àwọn ìwà tó òǹhù yìí, àfàìmọ̀ kan wọ́n máa sọ òkò fún entity. Ok, tó bá sọ wípé àní rí justice gbà, á wá ṣojú wa, á ṣojú ẹ, àfi tọ́lọ́wọ́ bá sí lókè nìkan ṣọmọ lókù, tí èmi dẹ̀ mọ̀ wípé Ọlọ́run wà lókè. Àdúrà gbogbo àwọn abiyamọ gidi, àdúrà gbogbo àwọn ìyá ìyá gidi, àwọn abiyamọ gidi, àdúrà àwọn àáfàá tó ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àdúrà àwọn pásítọ̀ tó ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àdúrà àwọn adáhunṣe tó ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ojú ẹ̀ la ṣe máa gba justice. Ó dẹ̀ dá mi lójú pé tí justice bá máa dán, ìwọ gbọ́n á fẹ́ wọn panu bí gúgúrú, wọ́n á fẹ́ wọn panu bí gúgúrú. I'm telling you, wọ́n fẹ́ wọn panu bí gúgúrú, tó ti hàn sí clean clear pé o lọ́wọ́ ń bẹ̀, o mọ nǹkan kan pa ẹ̀. Nǹkan tó wá mọ̀ òun là tí wàá mọ̀ báyìí. Ibi tó ti bá lọ́wọ́ sí òun ni ò tí ì yé mi personally, but mo mọ̀ pé there is something behind it tó o fi jáde, tó o fi sọ nǹkan tó sọ yìí. Let's wait and see. We are going there very soon. Justice will come out. Ẹ lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yẹn jọ, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́yẹlé Global TV. Èmi máa ma wá, ẹ̀yin máa ma bá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di lágbára Olódùmarè. Àwọn ọmọ yín ò ní ṣíléyà, ẹ ní gbígbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ tó bá ti ara yín òbí gidi jáde, wọn ò ní ṣíléyà, lọ́kùnrin lóbìnrin, wọn ò ní ṣíléyà. Ẹ bá mi share fídíò yìí. Mo tún padà bọ̀. Àṣírí Ìyábọ̀ Òjó nìyẹn o, ó ti tú. Àṣírí ṣe pọ̀ tó máa tú bí mo ṣe máa ń sọ fún yín. Ire o, ó dàbọ̀.